Life is not a bed. I just wanna be there when you call me. When you have the strength and when you've lost your powers. Ẹni agbójú òkun lẹ́ ò jẹ́ ní àgbà o. Ẹni ń bá fọ̀rọ̀ mi lọ ò sí nílé mọ́. Òkùnkùn ṣú. Àwòrán ojú aṣebi o. Ta ló mọṣẹ́ òkùnkùn? Ọmọṣẹ́ òkùnkùn ọ̀dọ̀ ṣùpá lọ́rọ̀. Àgbọ̀n ń sẹ́, òyìn ń sẹ́ o. Ojú olóko rè kọ̀ǹdùkọ̀ǹdù. Ọ̀rọ̀ rẹ̀ gbé wò. Kọjọ gàtẹ́, kọjọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró.
Iṣẹ́ wo lẹ ń ṣe nínú ilé?
Gate man ni sà.
Ó ti tó ìgbà wo tẹ́ ti ń ṣiṣẹ́ níbí báyìí?
Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, yóò pé ọdún 9 tí mo ti wà níbí sà.
Ok. Báwo ni ó ṣe ṣẹlẹ̀ gangan?
Ibi tí mo wà iná mo wà. Sàdédé la gbáriwo láti inú ilé.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá sáré gòkè, madam náà tún sáré wọlé, kí ló dé? Ẹ àti fún mi.
Kò pẹ́ ní ẹ̀gbọ́n ọ̀gá tó lọ sọ́jà làwọn náà bá dé. Àwọn méjèèjì bá gbéra ọdọ̀
Madam náà sáré wọlé, ariwo ẹ sẹ́gbọ́.
Àwọn wo náà sì ń jà?
Bí ṣe kírun lẹ́nu ọ̀gá sáré wọlé ní sẹ́ madam wọ́n kàn kẹ́ ni. Sẹ́gbọ́. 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 Ọ̀gá.
Nígbà tá a gbẹ̀mí ọ̀nà, ariwo là ń gbọ́. Agbálẹ̀kùn gbálẹ̀kùn títí. Kò sí nǹkan náà méjèèjì tó ń ṣílẹ̀kùn fún wa. Ariwo nìkan là ń gbọ́.
Ọ̀gá yẹn sí lọ́wọ́.
Babájídé!
Ẹ̀ka.
Babájídé!
Ẹ̀ka.
Àtìgbà wo ni olóògbé àti ìyàwó wọn ti ń fa wàhálà?
Ẹ wo, ẹnujọ́ mẹ́ta yìí ni. Ìṣègbà tí mo ti padà wọnú ilé báyìí, ojúmọ́ kan ò mọ́ kán máa jà. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o.
Ṣé olóògbé máa ń lu ìyàwó wọn tẹ́lẹ̀ ni?
Nǹkan tí mò ń sọ gangan nìyẹn. Kò ná ìyàwó ẹ̀. Èèyàn jẹ́jẹ́ làbúrò mi. Àmọ́ tẹnujọ́ mẹ́ta yìí ò yẹ ní kankan. Ìjà ni lójoojúmọ́. Gbù gbà gbò. Àbúrò mi, kí ló dé mọ́ pọ̀ mọ́ lọ́mọ? Aṣọ ni ó padà para rẹ̀. Babájídé padà para rẹ̀, mo ké o. Ah, torí ọlọ, mo dé dábọ̀ rẹ̀, mo ké fọmọkùnrin.
Wọ́n ní ọmọ fi inú ilé mi sílẹ̀, àbí mi sọ fún ẹ? Náà, iṣẹ́ táìmù ni mo rán iṣẹ́, mo kúrò ní 10. Mo rán iṣẹ́, mo ní kò dé títí 12. Ó wá di 15 minutes after 12. Ó wá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó lọ múra ìṣòro òun jáde. Àbí ó ṣe máa ń yọrí burúkú ẹ̀ lọ nìyẹn.
Kó dá bó ṣe nà mí.
Ó wà fi.
Kó dá bó ṣe nà mí.
Ọjọ́ mo ti rẹ̀ gbẹ́ yìí.
Àwọn tó kàwé bíi tiẹ̀ òkè náà ìyàwó wọn jọ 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 mo lọ lọ mo tó lọ.
Lydia, n tó ń sọ sí ni pé educated illiterate ni mí. Now, àwọn keep shut. Mo ní tí mo bá lè kó yẹ máa pariwo. Sórí àwọn educated illiterate, nǹkan tó máa ń fi ojú ẹ tó bá pè wọ́n bẹ́ẹ̀ rí, máa fi ojú ẹ lónìí tí mi bá Lydia, I tell you, today I will kill you. Èmi ló act fún àbí. Oh, o ti sọ ẹ̀ di actress àbí o sọ ẹ̀ ní Ṣọlá tó wà lé ló sùn sílẹ̀. My friend, up. Dìde. Ṣé eléyìí ẹ̀ fà yìí? Eléyìí ẹ̀ fà yìí. Eléyìí ẹ̀ fà yìí àbí? Dìde. Okay, o ti kú àbí? Fine. Ṣé kúkú yanjú nǹkan tí mo lè fà? Níbo ló lọ? Wá mi bá. Mo ní mo lọ lọ. Mo mọ̀ bẹ́ẹ̀ sí. O lọ mọ̀ bẹ́ẹ̀, right? No. O fẹ́ fi bú mi. So what is it? No.
Mo tẹ̀ fẹ́ kó fi gún mi, mo fẹ́ kó try. I actually want this practicalized. No, fi gún mi sẹ́, fi gún mi.
Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, tẹ̀dẹ̀ mọ̀ pé tí ilé ẹjọ́ bá fi dá yín lẹ́bi, ẹ mọ ìjìyà tí wọ́n máa fún ẹni tó ṣerú nǹkan báyìí.
Àwọn èèyàn máa fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́.
Àwọn wo nìyẹn?
Àwọn tí wọ́n fẹ́ kí n fẹ́ in the first place ni. Life is not a bed of roses. Sometimes you see thorns and beautiful flowers. I just wanna be there when you.
Mo máa rí irú láyé mi o. Mo ti dára. Babájídé padà para rẹ̀, mo gbé o. Àwọn tó padà para rẹ̀, Babájídé. Babájídé, torí Ọlọ́run, mo wí o, mo ké o, mo ké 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 ké. Níbo lẹ ń gbé lọ? Ẹ dákun, níbo lẹ ń gbé lọ? Níbo lẹ ń gbé Babájídé lọ?
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ gbọ́.
Àjọ lọ ní o, àjọ lọ ní o, àjọ lọ ní ẹlẹ́yìn o. Mo gbé o. Mo ti rí Babájídé, Babájídé. Ẹ má ṣí, ẹ má ṣí gẹ́tì fún, ẹ má jẹ́ wọn gbé lọ, ẹ má jẹ́ wọn gbé lọ.
Ẹ̀ẹ́n. Tí ẹ dúró ná, kí ló ń jẹ́ champati? Ẹ bọ́bọ́ Bọ́dé yìí ní sọ fún lọ́ọ̀yà kan jọ wá. Ìyẹn wá sọ pé actors rules also ni. Mi ò really gbọ́ dáadáa tó.
Rárá o. Ṣáwọn ni wọ́n sọ bẹ́ẹ̀? Okay, actors rules ni wọ́n ń pè, kò kí ń ṣe actors. Ṣé ìwọ ò ní nọ́mbà bọ̀bọ́ yẹn?
Uh-huh. Oh, of course.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń jẹ́ bọ̀?
Ìwà ẹ̀tọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní legal standards. Òun ni champati tí mo kọ́kọ́ sọ yìí. Bọ́bá yẹn dẹ̀ sọ fún pé ìwà ẹ̀tọ́ tó transgress sí rule of pátágbà ni.
Kí la máa ṣe báyìí?
Bí ìjọ jẹ́ kí n pè é padà, Dámọ́lá tí ń dúró dè mí látàárọ̀, ó dẹ̀ mọ́ pé ó máa ń tètè bínú. Ṣe jẹ́jẹ́ o.
Go away. Jẹ́jẹ́ lọmọ ẹ̀gbọ́n mi máa ń ṣe lọ́jọ́kọ́jọ́, darling. All right.
Jọ̀ọ́ má bínú, Cecilia ló dá dúró.
Mi ò bínú.
Bóyá wọlé jà.
Wọlé.
Ṣó ṣe ń bínú ni?
Mi ò bínú sẹ́, wọlé.
Hello? Good afternoon. I'm calling to inquire about the Lexus RX 350. Yes, the black one. Mm-hmm. More interested in it. Okay. Okay.
Ó jẹ́ bá a sọ̀rọ̀ bóyá ẹ̀kọ́ sí lẹ́nu. Kò jẹun. Mo tún lọ sọ́dọ̀ wa ohun tó dúró tí mo fi dé ọmọ yẹn sọ fún mi pé kò jẹ nǹkan kan sẹ́nu. Ṣó fẹ́ parẹ́ ni?
Ẹ̀gbọ́n àti mi.
Ó ní kó lọ ìjọ.
Pẹjapẹja ayọ̀. Ìbànújẹ́ bá ń báyé jẹ́. Ẹ sọ fún mi, kí ni mo yọ sí? Kí ni ìdùnnú mi? Oúnjẹ. Oúnjẹ ò lè lọ lẹ́nu mi. Ah!
Ayé báyìí, má tún bẹ̀rẹ̀ ní ìlú.
Wọ́n máa fẹ́ kó ṣe rẹ̀ léṣe. Ṣé wọ́n máa sọ pé kò ju ẹni báyìí? Ṣé wọ́n láti ọ̀tọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀? Kò jẹun, kò sùn, kódà kò jáde síta nínú kọ́ńpáàdì wọn bíbá. Ṣé ó fẹ́ parẹ́ ni? Láti gbà wo sí gbà wo? Ẹ ṣe sùúrù.
Èmi wò pé látìgbà tí kóòtù lóun pé self defense lóòótọ́, wọn ò tẹ̀ ta.
Kò tẹ́tà, kò pé agídí kan ló fi báyọ̀ sọ̀rọ̀. Ó ṣe ń kárí bọnú kiri lélẹ̀.
Ẹ̀gbọ́n àti mi.
Mi ò ṣe yín mọ̀. Ṣé díẹ̀ díẹ̀ o.
Kí ló dé tí igi tó dára kí pẹ́ nígbó, kí pẹ́ nígbó? Kí ló dé tóṣù òṣùpá tó mọ́lẹ̀ kí pẹ́ ní sánmọ̀, kí pẹ́ ní sánmọ̀? I wish I couldn't let you go. Ojoojúmọ́ ló dárí lóko, àrínlóko. Yeah. Bí ọba lọ fọ́gùn ọdún, fọ́gbọ̀n Oṣù òtítọ́ alẹ́ bá lọ́jọ́ kan. Àtàfàsókè yìí ló borí. Ohun tó o bá gbìn ni wọn yóò ká. Lọ́jọ́ kan, àṣepamọ́ ló wà o, kò sáṣepé.
Níbo ni wọ́n ti dé? Nírú ìdá yìí ni jẹ́ kí sọ́nù máa gbé ẹgbàá 110 nígbò. Okay. Ah, bẹ́ẹ̀ni. Àwọn ẹlẹ́mìí wò pé bóyá kan apply poundage ni for the time being. Anyway, tó bá dé, a máa discuss details. Okay. Tó bá dé ṣá.
Yeah, come in.
Irú iṣẹ́ wo lẹ ṣe sí ibà? Kí ni gbogbo eléyìí? Who did this rubbish? Tani lè ṣe? O ò sí bẹ́ẹ̀ gbà tí wọ́n ṣe gbogbo eléyìí. You did not supervise this. I'm very sure of that. You did not. Ah. This is so amateur. Ṣé mo lè, how do I put this together for presentation? Oh, okay, please, please. Mike, you really to repeat that right now. No, I don't condone all this. You know what we represent here. High standard. So, ẹ máa tún wọ ẹ ṣe and ensure that you supervise it. Ẹ máa gbé kúrò látiwájú, okay? Don't be like this. All right. All the same, gbé file woman yìí ní Elémìdé. Elémìdé kò gbé file yẹn.
But sir, lady yẹn ṣì ń dúró ta.
Lady wo gan náà?
Lady mi Celia Ojúgbẹ̀sán yẹn, sir.
Oh, that baby lawyer. Okay, gbé file wọn náà. Ẹ ní kò náà tẹ̀lé.
Alright.
Yeah.
Good morning. Arógunlé and Associates. A ti máa ń ṣí bíbẹ̀ láti aago 9. Ẹ lè yọjú sí wa láti aago 9 títí di aago 5 ìrọ̀lẹ́. Thanks.
Ẹ kú jókòó. Mr. Odugbesan, please come.
Oh, Miss Odugbesan. Ṣàlàfẹ́ ní àwọn ọmọ. Please sit down.
Thank you, sir. I'm so happy to see you again, sir.
Oh, same here. Same here. Pẹ̀lẹ́.
Yes.
Ah, má bínú pé mo dá ẹ jókòó pẹ́. Iṣẹ́ yẹn pọ̀ ni.
No problem, sir.
You can see.
Hi, sir.
Okay. Okay, I'm fine. All right.
The Elemide is
Ah, good, good. So this is it. Eléyìí, cornerstone, gbogbo alterations tí mo ṣe, correction gbogbo ẹ̀, kẹ́ make sure pé incorporate, dúró síbẹ̀, kó make sure pé Babátúndé ṣe thorough job.
All right, sir.
Ní gbàgbàkúgbà. Okay, so that is it. Then hold on, hold on, jẹ́ kí n sáré ṣe lé náà, eléyìí ti dé náà. Okay, very well.
No, sir. Ẹnìkan tún kọ́wọ̀ lórí mọ́tò will and testament Mr. Elemide tí wọ́n kẹ́ bá ìyàwó àwọn, sir.
Okay. Ṣé nǹkan tí wọ́n fà máa fẹ́ lọ́wọ́ ajá?
200,000 off the asking price, sir.
200,000. Well, that's not bad for an SUV 2019 mọ́tò yẹn, Lexus RX 350. And not bad, not bad. Okay, this is what you do. Ẹ pé Mrs. Elemide, okay? So, a máa yanjú yẹn náà. So, gba eléyìí náà. This is cornerstone sorted. Gbogbo corrections tí mo ṣe yẹn and further input, ẹ make sure pé incorporate everything. Let the layout be very professional. Make sure you supervise Babátúndé kẹ́ jókòó tí kìíní yẹn kan mi ní gbàgbà lọ́wọ́ yẹn. Ẹ má ṣe rubbish ẹ̀sán mi. Okay, dúró, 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 jẹ́ kí n sáré yanjú eléyìí. All right, sorry, this is done and dusted. Presiding judge ti rule eléyìí chanceman.
Congratulations, sir.
Yeah, thank you. All right. Our very famous Miss Odugbesan, KB lawyer. Tí bá rántí dáadáa, ìwọ ni ẹni tí ó gba question mi jù nígbà tí mo wá sí law school l'Ékòó.
Bẹ́ẹ̀ni, sir.
Yeah, I remember vividly. I knew you would stand out.
Thank you, sir.
Yeah. I really enjoyed that session. I hope you guys were highly motivated.
Yes, we were, sir.
I had a sweet time. Anyway, now to the business of the day. Ah, ìgbà wo ló kó dé Ìbàdàn? Ṣé kó dé Ìbàdàn ní àbí báwo?
No, it's ní Ìbàdàn mo ti ń gbé láti ilẹ̀, sir.
Yeah.
Ìbàdàn ló bí mi sí.
Cornerstone Nigeria Limited.
Oh, I understand.
Oh, that's interesting. Very nice, very nice.
Yes, yes, sir.
Yeah, that's nice. So, lórí ọ̀rọ̀ wa ní báyìí, tí sorry, irú ẹ̀yin ọ̀dọ́ báyìí ni èmi máa ń like kí n kó mọ́ra. Arógunyọ̀ and Associates is all mostly about the youthful energy. You know, mi ò rí báyìí nígbà tí èmi náà bẹ̀rẹ̀, wọ́n gbé èmi náà síbi kan ní I passed through tutelage mentorship. But to be candid with you, say Seilat, orúkọ ẹ̀yàn common.
Say
Seilat la máa ń gbọ́ all the time. I must let you know that the recruitment exercise here is highly competitive. Yeah, it is. Because tó bá tiẹ̀ rí àwọn applicants ta ní, You will be amazed that àwọn láti medical line gan with MBBS from Cambridge, from Harvard, and what have you, ni wọ́n file in the application. But that's not the criteria. No, don't get me wrong here. Sorry, human resources wa ó ní àwọn nǹkan tí wọ́n máa ń wò actually, from the application package, wọ́n wo the cover letter up to down the elementary testimonials. So yeah. Well, having said that, Miss Odugbesan, mo tiẹ̀ ti wo application ẹ̀, I was quite impressed because I flipped through ab initio, just what I call preliminary perusal. Yeah, quite impressive. You're such a brilliant mind.
Thank you, sir.
So, like I said ab initio, Miss Odugbesan, I'm sorry to announce to you that your application has been declined. Just not for this season, though. I will urge you to reapply next season. Sorry, but annually, la máa open portal wa for vacancies, and that's all I think you should do. Should hear. Competition is stiff, ni. It's stiff. So
Please, sir. Please, sir. Card tẹ fún mi nígbà tẹ wá sí school wa nílé tẹ́ni tí bá ti ṣetán kí wá rí fún special consideration.
Yeah, I understand.
I even have a selfie with you.
Hey, báwo ni? Ṣó ṣàrònú mọ́? Pẹ̀lẹ́, ṣe tí wàá jẹun?
No. Ebi pa mí.
Mo understand. Àṣé kí wọ́n á gbé ẹ ká ṣeré jáde ni.
No. I'm not in the mood. Ibo ló wà?
Ilé ṣe fẹ́ wá.
Mi ò tí sure bóyá mo fẹ́ wá. But tí n bá fẹ́ wá, I'll let you know. See you later.
Gbogbo nǹkan tó ń ṣe iyebíye sí ọkàn mi, tí mo kàn ń pàdánù. Ọlọ́run, kí ló ṣe mí gangan?
Nǹkan tó ń sọ ni pé mi ò jẹ́ iyebíye sí ẹ. Àbí? Ok. O ò lè pàdánù mi. Èmi náà dẹ̀ ní pàdánù ẹ láéláé.
Mi ò ní ìlẹ̀ báyẹn. Ìwọ náà wò ó, Uncle Jídé kan kú láìtọ́jọ́. Now my dream of working with my mentor is dashed.
Sorry.
Ní kí ló fẹ́ ṣe báyìí?
Wọ́n máa bẹ̀rẹ̀ another recruitment exercise ní December. Màá dúró sílẹ̀.
So, kí ló fẹ́ máa ṣe till then?
Màá wáṣẹ́ síbòmíì. In fact, mo ti rí ibi tí màá ti ṣiṣẹ́.
So, irú iṣẹ́ wo lo rí o àti pé ibo lo rí sí?
Sales clerk ní arcade tó wà ní Palms ní Ring Road.
Mi ò sọ pé mi ò lè tọ́jú ẹ o. Mo kàn mọ̀ pé o kì í ṣe ẹni tó lè jókòó jẹ ni because you always want to work. But tó bá máa ṣiṣẹ́ náà, why that one? Nígbà tí law firm pọ̀ tó lè kọ application tí wọ́n dẹ̀ lè fún ẹ níṣẹ́, really?
Babe, why tó ń sọ̀rọ̀ báyìí? You know that Arogunyo and Associates is the best law firm in town. Every fresh graduate ibẹ̀ ló ti fẹ́ ṣiṣẹ́. Àwọn tó ti ń ṣiṣẹ́ lọ́yà gan tipẹ́tipẹ́, they still want to go back there and work. You see, it's not about the money. It's not, because it's for the future. Tí n bá ṣiṣẹ́ ńbẹ̀, it's enough prestige for me and it will boost my CV. It's just like study petroleum engineering. Kò má wá ríṣẹ́ sí Shell or NNPC.
Are you saying pé tí èèyàn bá ti ríṣẹ́ sí law firm tó gbóná tó tó gbangba sùn lọ́yẹ́ kò lè practice iṣẹ́ yín?
Mm-mm. Mm-mm. That's not what I meant. But má worry, kò dé yẹ.
Ó yé mi. Ó yé mi ju bó ṣe rò lọ. You're saying something like kéèyàn study mass communication ní school kó major ní broadcast
Mm-hmm.
tó fẹ́ máa ka news kó dẹ̀ jáde kó má ríṣẹ́ sí CNN or so.
Mm-hmm. Now you get me. And now that you do, all I want is your support.
My support you would always get. Àmọ́ dúró, tó bá wá di December yẹn tí wọ́n bá fún ẹ níṣẹ́ ńkọ́?
Mm. Nǹkan máa fún mi. I know.
You sure?
Yeah.
I kind of like your spirit. Well done.
Thank you.
Yeah, lè sunkún mọ́ báyìí.
Mm.
Good girl.
Life is not a bed of roses. Sometimes you see thorns and beautiful flowers. I just wanna be there when you call me. When you have the strength and when you've lost your powers. Ẹni agbójú òkúnlẹ̀ ò jẹ́ ní àgbà o. Ẹni ń bá fọ̀rọ̀ mi lọ ò sí nílé mọ́. Òkùnkùn ṣú. Àwòrán ojú aṣebi o. Ta ló mọṣẹ́ òkùnkùn? Ọmọṣẹ́ òkùnkùn ọdọ ṣùpá lọ́rọ́. Àgbọ̀n ń sẹ́ òyìn ń sẹ́ o. Ojú olóko rẹ̀ kọ̀ǹdùkọ̀ǹdù. Ọ̀rọ̀ rẹ̀ gbéyẹ̀wò. Ọjọ́ kàtà.
Ọlá, please don't.
What? What? Why? Kí ló dé?
Ṣé mo pé anybody ló lè rí wa ni?
Má bínú, mo ti gbàgbé ni. Ibi tí ó jìnnà sílé náà, ibi táwa jìnnà sílé. Kí ló dé?
Má fọwọ́ kàn mí, please. Má bínú wá.
Okay, mi ò bínú.
Ò ń bínú.
Mi ò bínú sẹ́, ó ti yé mi sẹ́. No, so ṣe rí nǹkan tó like?
Yeah.
Yeah. That looks beautiful.
Well, I'm part of like in the movie tá a ṣe wò tán yẹn náà.
The kissing part.
Hey, Ọlá.
Ìgbésẹ̀ gbẹnu tán ni.
Oh my God.
I'm good. I'm fine.
That will look good on you.
Yeah, I know.
So,
Let's go.
is that all you're getting?
Yeah.
Huh?
Ẹni agbójú òkùnlé ò jẹ́ ní àgbà o. Ẹni ń bá fọ́rọ̀ mi lọ ò sí nílé mọ́. Òkùnkùn ṣú. Àwòrán ojú aṣebi o. Ta ló mọṣẹ́ òkùnkùn? Ó mọṣẹ́
Ẹ káàsán o, ẹ káàsán, good afternoon. Ẹ káàsán, good afternoon, sorry, do you need anything? Ṣé fẹ́ nǹkan kan ni? Ṣaṣọ lẹ fẹ́ àbí bag àti lẹ fẹ́? Okay, ẹ gbọ́ Yorùbá, as in, do you want anything? Do you need anything?
ọ̀rọ̀ rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 1 minute. Oh, 1 minute, ẹ jọ̀ọ́, mo ń bọ̀.
Kọjọ gàtẹ́ kọjọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró tìró, ó fẹsẹ̀ méjì. Kí ló dé tí igi tó dára kí pẹ́ nígbó, kí pẹ́ nígbó? Kí ló dé tóṣù òṣùpá tó mọ́lẹ̀ kí pẹ́ ní sánmọ̀, kí pẹ́ ní sánmọ̀? I wish I could let you go. Ó dojú lọ dárí nà kó, àrínà kó. Bí rọ́bà lọ fọ́gùn ọdún, fọ́gbọ̀n oṣù òtítọ́, alẹ́ bá lọ́jọ́ kan. Àtàfàsókè yìí dòborí, ohun tó bá gbìn ni wọ́n yóò ká.
Ṣé mọ́tò Uncle Jídé kọ́ ló mọ̀ ẹ́?
Wàhálà ẹ̀ mo kàn tán Jídé ni o.
Ah, Uncle Jídé.
Oh, hello, Sailat.
Welcome, sir.
Yeah, how you doing?
Fine, thank you.
Hello, ladies. Ṣé wà okay? Ẹ pẹ̀lẹ́, báwo ni studies? Ẹ pẹ̀lẹ́. Ah, well, we thank God jèrè.
Báwo ni journey?
Báwo dẹ̀ ni, báwo ni studies?
Fine, fine, sir.
Hmm? Ṣé ń lọ smoothly?
Yes, sir.
Good. Pẹ̀lẹ́.
Yes.
Ah, ojú ẹ̀ ló ń dán yìí. Ẹ̀yin àti ẹ̀sẹ̀ yín ẹ̀ ẹni kẹ́ gbatẹ́gùn ta.
Bẹ́ẹ̀ni, sir.
Okay.
Àkànjí sí mi báyìí.
Okay. Ẹ̀yà ẹ ṣé gan. I can assure you that. Yeah, of course, ó máa lo nǹkan tó dáa jù lọ. All you need to do is to face your studies.
I will.
Okay? Uh-huh. Okay. Jẹ́ ká ṣe báyìí. Say that.
Sir?
Say that.
Sir?
Say that.
Sir?
Tó bá ń win first case as a Barrister, as a lawyer. Okay. Mo máa gbé mọ́tò yìí fún ẹ. Ìyẹn ńkọ́?
Ṣé ẹ̀ ń tease mi ni?
At all, kí ló dé? Ṣé mi lè gbé fún ẹ ni?
Ẹ máa gbé mọ́tò yìí fún mi.
Of course now.
Ẹ ti motivate mi. Wo, mo máa win first case mi by force. Hey, thank you for everything that you do.
That's fine.
Thank you.
You're welcome.
Thank you.
You're welcome. Ṣorí ẹ̀kọ́ kan tí mo fẹ́ kó kọ́ lára mi ni pé tọ́lá máa ti fẹ́ sípò kan tó ti wà fairly okay ju àwọn tó kù lọ. Everyone tó surround there, you have to make them happy. O ní láti máa fún wọn ní nǹkan máa jẹ́ kí inú wọn dùn.
Yes, sir.
Mo fẹ́, okay, yeah. This is for you.
Oh, Uncle Jide. Thank you very much, sir. Thank you.
You're welcome, darling.
Thank you.
You're welcome. Mo fẹ́ dé ọ̀dọ̀ Màmá Jídé.
Eh, ṣé mo lè tẹ̀lé yín?
Oh, why not?
Thank you. Please let me take this to the office. Tí bá ti dé, màá wá gbé.
Ló dé tí igi tó dára kí pẹ́ nígbó.
Ẹ káàbọ̀.
Èmi nìyẹn jẹrẹ, ṣé gan. Ẹ pẹ̀lẹ́.
Yeah. Daddy wa, kí ló wá fẹ́ jẹ báyìí?
Mo ti sọ fún yín pé tí n bá ti ṣetán ni máa tó jẹun. Tí n bá ní kí n jẹun sìn, ó kàn máa rẹ̀ mí sára ni. Ṣé gbọ́?
Okay. Àǹtí wa, ẹ̀yin kọ́, kí lẹ fẹ́?
Èdè máa ní ẹ fẹ́ ṣe mí lálejò every time tí mo bá wá síbí báyìí. Ṣé ẹ̀yin ló yẹ kẹ́ ṣe mí lálejò ni àbí èmi ló yẹ kí n mú nǹkan àlejò wá fún yín?
Pẹ̀lẹ́, ìwọ ló wá kí mi nulẹ̀. Dandandan ni kí n ṣe oúnjẹ fún ẹ. Tèmi náà bá kí ẹ, wàá dáná fèmí náà.
Ok, tọ́nkú bá ti ready àti jẹun, èmi náà jẹun.
Ṣé pé tó bá ti rẹ́ jẹjẹ máa jẹun papọ̀? Mo ti gbọ́ ngbà yẹn.
Ó yẹ kó rí bẹ́ẹ̀, ó ṣe yé mi sìn. Ara University of Ife, èrò City of Ife.
Àbí ibìkan náà ni gbogbo àjọ kúkú wà.
Ife méjì rẹ̀ gbọ́dọ̀ jara wọn yàn, it's okay.
Àbí o.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ wá, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà wo ni ọmọ mi máa tó dé?
Jídé oníjọ̀gbọ̀n.
Hmm? Ṣé Jídé máa ń ṣèjọ̀gbọ̀n ni?
Eh?
Ìjọ̀gbọ̀n mástà lẹ́ ń wò yẹn. Ṣé torí pé ó ti rí yín, tó bá ti rí yín tó ti gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, irọ́ ni o, tẹ́ bá ti lọ báyìí, ó máa fly over káàkiri from one place to another ni.
Hmm? Ah, ok, ìyẹn dáńgbà yẹn. A jẹ́ pé nǹkan tó ń rò ní pé má jẹ́ ń ṣèjọ̀gbọ̀n jù lójú daddy kí daddy má lọ nà mí. Because èmi ò ní bá yín fọwọ́ ra lórí. Ẹ̀yin ò lè máa fọwọ́ ra lórí, kí èmi náà tún máa fọwọ́ ra lórí, kó má lọ kó bá wa.
Ẹ má jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sọ̀rọ̀ o.
Okay.
Ọmọ yín lọ sí excursion ní Kútọ̀nù.
Oh, Jídé fẹ́ travel abroad. Okay.
Wọ́n dẹ̀ ti kọ́ gbogbo àwọn nǹkan tó máa lò ní school. Wọ́n ti kọ́ sínú ìwé, wà ní list ìwé kan ṣá, nǹkan tó máa ná, ẹ̀mọ́ tó bá travel bẹ́ẹ̀, nǹkan tó máa jẹ gbogbo ẹ̀, wọ́n ṣáà ti kọ́ wọ́n ṣe máa san.
Ẹ jọ, ṣé wàá fẹ́ ràn mí lọ́wọ́ láti san owó yìí ni àbí kí n san nǹkan mi? Ẹ fún mi ní list jèrè.
Ẹ ṣé.
Ee, ìwọ kan, àkú jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
You know you're a very good man.
Mm.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe lọ. Má yí wá yín padà o.
Ṣe.
Èmi náà láwọn kankan tí mo fẹ́ rà.
Say, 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 say a lot. No problem. Oya, ẹ mú sí list ọ̀dọ̀ yín wá.
Thank you.
Bó ṣe rántí bó promise mi ní 2-1. At least.
Màá fún yín.
Tó bá fún mi first class, fún mi ní 2-1.
Màá fún yín 2-1.
Fantastic.
Hey, this is the same car. Mi ò catch up pẹ̀lú wọn, so mi ò rí ojú wọn lọ́jọ́ yẹn.
Ó ga ọ́. Wọ́n dẹ̀ lè ti máa fẹ́ra tẹ́lẹ̀ o.
Ṣé bẹ́ẹ̀ náà làǹtí náà wá láìpẹ́ nǹkan báyẹn tó ní?
Àwọn míì wà tán kì í lè máa dúró. She might just be one of those people.
Tó bá dẹ̀ rí bó ṣe ṣe lọ́jọ́ tí mo lọ lé wọn, wàá rò bí àwọn ò ní jẹ́ kọ́kùnrin kankan fọwọ́ kàn wọ́n mọ́ ni.
Ìwọ ló mọ̀. Ṣorí ẹni tó ti kú ti kú. Ṣọ́ máa torí pé ọkọ àwọn ti kú kọ́ máa wà involved pẹ̀lú ẹlòmíì mọ́ ni?
But nǹkan kan tí ò yé mi ni ọ̀rọ̀ mọ́tò yẹn.
Kí ló ṣẹlẹ̀ nípa mọ́tò?
Will and testament Uncle Jídé ó state wípé kí wọ́n ta mọ́tò yẹn, but ó ṣì wà lọ́wọ́ wọn.
Ó sì lè wà lọ́wọ́ wọn náà. Bóyá àwọn tí rẹ̀ ń tó fẹ́ ra mọ́tò. Ó kó jẹ́ pé ẹni tó fẹ́ ra tẹ́lẹ̀ kò tí ì ready or something.
No, tí will and testament bá state pé kí wọ́n ta mọ́tò, wọ́n gbọ́dọ̀ tà, wọn ò lè gbé fún wọn.
Oh. Ṣé mọ́tò wa mo máa san lé lọ́ọ̀yà ni? Àti pé it's a law firm, báwo ni à ń ta mọ́tò tún ṣe papọ̀ mọ́ nǹkan tó ń ṣe?
Uncle Jídé fúnra wọn ló sọ fún wọn pé kí wọ́n ta mọ́tò yẹn, kó dẹ̀ kó liquid cash fún ìyàwó wọn. So wọn ò lè láláì gbé mọ́tò yẹn fún wọn.
Tí ò bá ń ṣe pé kòkò dà kí èèyàn máa bọ́ ẹni tó ti kú ni, mi ì bá sọ pé nǹkan tó ṣe yẹn wọn ò fọgbọ́n orí ṣe rárá. Tó bá yẹ kí wọ́n fẹ́ gbé owó àbí mọ́tò fún ìyàwó wọn, kọ́kọ́ fún ìyàwó kó ta mọ́tò fúnra ẹ̀ náà.
Tó kọjá. Well, she's got good or brilliant.
But does she have any evidence?
Well, if you ask me, I think she does. I think she has some evidences. As I feel, she's rather too smart to brag about a lawsuit without already having evidences that are tenable in a court of law, especially not when she's aware this woman will hire us as defense counsel.
Wow, that even makes it more interesting. Oh, who served the subpoena?
Oh, Justice Mide Awolowo.
Wow. Justice Mide Awolowo.
Oh, no, so madam, ìgbà wo lẹ ti mọ̀? Báwo ló ṣe jẹ́ sọ́kọ yín?
Gbogbo ẹ̀ náà ni mo ti ṣàlàyé fún yín.
Ẹ mo mọ̀, madam, mo mọ̀. A máa láti record ẹni for obvious reason, posterity, and màá fẹ́ kí colleague mi náà kó fetí ara ẹ̀ gbọ́ gbogbo ẹ̀. Okay. Excuse me, please. Hello? Yeah? Yes, I have. Yeah, thank you. Yeah. So
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀, mi ò mọ ọdún mélòó náà ti mọ́ra wọn. But goddaughter ọkọ mi ni.
Ṣé ẹ̀yin fúnra yín lè mọ̀ pé goddaughter ọkọ yín ni àbí ọkọ yín ló sọ fún yín?
Ọkọ mi ló sọ fún mi.
Ẹ dẹ̀ gbà wọ́n gbọ́.
Not really. Lẹ́yìn ìgbà tá a jà lórí ẹ̀, mo gbé kúrò lọ́kàn mi. In fact, mọ́tò tó fún yín pé kẹ́ bá òun ta, gẹ́yìn ló fẹ́ gbé fún tẹ́lẹ̀. Àmọ́ èmi ni mo sọ pé kò sáyé. Ìgbà tó dẹ̀ jẹ́ pé mi ò ní ìdẹ, mo wá ní kó ta, kó gba owó ẹ̀.
now, kí ló wá fa argument náà?
Ṣé lórí tẹ́lẹ̀ àti?
Yeah. Sir, let me come in there.
Okay.
What he's trying to say is, do you by any chance catch them in a very awkward way, or ẹ kàn assume ní pé torí pé ó jọ́mọ tó ti bàlágà ní goddaughter ọkọ yín lẹ́kọ̀ọ́ ṣe ń, you know?
Torí pé ó ti bàlágà ni. Ó yẹ kó yé yín. And my thought is that pé eré rádaràda wo ni ajá ń bẹ́kùn ṣe tí kì í bá ṣe pé kó pa á jẹ.
Okay.
Ó yẹ kó ti yé yín náà.
It's all right. I don't know. Please, excuse me. This is off record. Ṣẹ́rí, tẹ́ bá délé ẹjọ́, ẹ má sọ gbólóhùn tẹ́ sọ kẹ́yìn yẹn sìn.
Ṣé eré kìíní?
See, especially tí case yẹn bá máa stretch, tó bá máa gba direction tí irú, I mean, Barrister Seilat bá establish conflicting interest nítorí òun àti olóògbé ọkọ yín pé wọ́n jọ ń wọlé wọ̀de tẹ́lẹ̀, okay?
Ẹ má bínú, kó yé mi.
Okay, this is it. Tí irú statement yẹn bá lè jáde lẹ́nu yín, obviously ẹ ti fún court ní impression, or rather motive náà, ẹ establish ẹ fún yín pé ẹ̀yin lẹ pọkọ yín.
No, no, mi ò pa ọkọ mi. It was an accident.
It's okay, it's okay. We understand.
Mi ò lè mọ́ pa ọkọ mi pẹ̀lú ọwọ́ mi.
Madam, just take it easy. It's fine.
Mo nífẹ̀ẹ́ ọkọ mi jù.
We can work together. It's fine. It's okay. We can work together.
It's all right, madam.
Yes.
My Lord, the case before this court today, Tuesday, June 22nd, 2017, is Lydia Elemide versus the state, docket number LV078452701. The defendant, Mrs. Lydia Elemide, is charged with first-degree mariticide.
Appearances?
My Lord, I am Barrister Sailat Odugbeso, prosecuting counsel.
My Lord, I am Adebowale Adetunji Arogunyo, Senior Advocate of Nigeria, past President, Body of Benchers. Appearing with me are Barristers Tolu Bak Anthony and Barrister Olusegun Williams.
Àti ìgbà wo ni olóògbé Jídé Ẹlẹ́mìdé ti gbé yín níyàwó?
Tó bá di oṣù tó ń bọ̀, ó máa pé ọdún 10.
Ọmọ mélòó ló bí fún wọn?
Mi ò tí bímọ kankan.
Ṣé ẹ̀yin méjèèjì wá lọ sọ́dọ̀ medical doctor?
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n sọ?
Wọ́n ní mi ò lè bímọ.
Ṣé o mọ̀ pé olóògbé ní ọmọ síta?
Rárá.
O ò mọ arábìnrin kankan tó ń gbé ní nọ́mbà 39 Adékúnlé Fájuyì, Ọlọ́run ṣògo Ilé Ifẹ̀, tó ní ọmọ kékeré kan tó ń jẹ́ Jídé?
Mo mọ̀.
O dẹ̀ mọ̀ pé ọmọ yẹn, dádì ló máa ń pe olóògbé kó tó kú.
Mo mọ̀.
O mọ̀ pé ọmọ kan wà níta tó ń pe ọkọ ẹ̀ ní dádì, tó dẹ̀ mọ̀ wípé there is every possibility wípé ọkọ ẹ̀ ló ní ọmọ yẹn, o ò dẹ̀ bá fa wàhálà rárá?
Mi ò bá fa wàhálà.
O ò bá fa wàhálà kankan. That will be all for now, my Lord.
My Lord, it's quite laughable and embarrassing for the prosecuting counsel to create some bunch of evidence that were not thoroughly investigated because you're just trying to prove some facts which we really do not understand. Anyways, I would like to seek the indulgence of this court to invite Ms. Kike Olotu to please step forward for further questioning and to shed more light on our client's innocence, please. Thank you. Ms. Kike Olotu.
Yes, my Lord.
Madam, ṣẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni yín ni, Mùsùlùmí, àbábáláyé?
Ògún là ń bọ nídìílé wa.
Àbáláyé nìyẹn.
Ògún onírè olómìnlé fẹ̀jẹ̀wẹ̀.
Ẹ dì mú lápàbẹ̀ yẹn. Èmi.
Èmi.
Ẹ dárúkọ yín.
Èmi Kíkẹ́ lọmọ Olóòtú.
Mo jẹ́rìí wípé.
Mo jẹ́rìí wípé.
Gbogbo ohun tí ń sọ nílé ẹjọ́ yìí.
Gbogbo ohun tí ń sọ nílé ẹjọ́ yìí.
Òtítọ́ ni yóò jẹ́.
Òtítọ́ ni yóò jẹ́.
Tí n bá sòtítọ́.
Tí n bá sòtítọ́.
Kóògùn ràn mí lọ́wọ́.
Kóògùn ràn mí lọ́wọ́.
Tí n bá parọ́.
Tí n bá parọ́.
Kóògùn ṣèdájọ́.
Kóògùn ṣèdájọ́.
Arábìnrin Kíkẹ́ Olótù, ǹjẹ́ o mọ arábìnrin Ẹlẹ́mìdé?
Bẹ́ẹ̀ ni sà, mo mọ̀ wọ́n dáadáa.
Báwo ni ẹ méjì ṣe jẹ́ sára yín?
Ìyàwó aláàánú èmi àtọmọ mi ni wọ́n.
Ǹjẹ́ o lè ṣàlàyé bó ṣe pàdé olóògbé?
Lẹ́yìn tí ọkọ mi ṣàìsí, Babájídé ọmọ kan ṣoṣo tí mo bí fún, ó dùbúlẹ̀ àìsàn. Wọ́n tọ́jú ẹ̀ nílé ìwòsàn tán, mi ò rówó gbèsè san.
Ni mo bá pàdé aláàánú. Ìyẹn ni Babájídé Ẹlẹ́mìdé. Wọ́n san gbèsè mi, wọ́n tún wá ṣèlérí àti tọ́jú Babájídé débi tí ó lápẹẹrẹ.
Ẹ lè ṣe
Ọmọ Jídé, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo ọ̀rọ̀ yín yé mi dáadáa, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe ọkùnrin tí ó lè fi ọ̀bẹ ìgbéyàwó ẹ̀ ṣàlejò. Èèyàn ní àtọ̀ ẹ nílò ọkùnrin tó máa nífẹ̀ẹ́ yín dáadáa, tó lè máa nífẹ̀ẹ́ ọmọ tó tẹ̀ Babájídé. I mean, ẹ má jẹ́ kí lè wọ̀ èmi tẹ̀ ń wò, mi ò lè yan àlè. So let's just go on with this friendship without bedroom benefits. Bóyá nǹkan tẹ̀lé ń rò ní pé bóyá tó bá yá máa sọ pé ó sú mi, gbogbo ìlérí tí mo ti ṣe mi ò ní mú ṣẹ. Ọlọ́run máa rán yàn sí yàn. Ẹ gbà pé Ọlọ́run ló rán mi sí yín àti Babájídé. Gbogbo nǹkan tí ẹ bá dẹ̀ ní lọ́kàn tó fẹ́ dì òun ni máa dì. Òun lọ́lọ́run máa ràn mí lọ́wọ́ láti jẹ́ kó dé. Gbogbo ìlérí tí mo ṣe nígbà tí mo pàdé yín lọ hospital ìjọsìn, mi ò gbàgbé kankan bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà sì ni mo máa mú ṣe. Ìgbà tí bàbá ẹ ti kú, èmi ni mo ní máa rán ní iléèwé, èmi ni mo ní gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún un. Gbogbo ẹ̀ pátápátá náà ni mo sì máa ṣe fún un. Ọlọ́run tó ti ní ká pàdé, mo mọ̀ pé onídìí tá a fi pàdé. Máa ṣe wá. Àtúntò tó lọ́nà ẹ dìde, dìde. Ẹ dìde máa ẹ dìde, ẹ dìde, ẹ dìde sẹ́, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin gan ni kí ẹ má bínú ṣẹ́gun.
Ẹ ṣe, mo really appreciate you.
You are most welcome.
Ṣé ẹ wá ń padà sí Ìbàdàn ni àbí kí n bá yín get hotel ẹ máa sùn?
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yẹn? Èèyàn máa ń wà nílé ẹ̀kọ́ tó máa wà nílé onílé lọ sùn sí mi. Ok, mi ì padà sí Ìbàdàn lálẹ́. Mo wá bọ́ ọmọ mi ṣeré. So, Ifẹ̀ ní máa sùn. Mi ò dẹ̀ ní gbà hotel kan. Ẹ́
Mo ti gbọ́ bàbá yín fẹ́ bẹ́ẹ̀.
Okay.
Ẹ ṣé o.
You're welcome, ma.
God bless you.
Amen, amen.
Babájídé.
Ẹ bá mi pọ́ ọmọ mi jèrè.
Babájídé, wọ́n fẹ́ rí ẹ o.
Life is not a bed of roses. Sometimes you see thorns and beautiful flowers. I just wanna be there when you call me. When you have the strength and when you've lost your powers.
Babe.
Ẹni àpọ̀jù ọkùnrin ò jẹ́ ní àgbà o.
Whoa.
Ẹni ń bá fọ̀rọ̀ mi náà ò sí nílé mọ́.
Babe. Babe.
Òkùnkùn ṣú.
Dìde kó wá jẹun. The table is set. Ẹni kò dìde kó wá jẹun.
Ṣebí o, ta ló mọ̀ ṣẹ́ òkùnkùn?
And then mi ò fẹ́ kó gbé ọ̀rọ̀ yẹn sọ́kàn rárá. Níwọ̀n bàgbà tó ti sọ pé tá a bá rí ẹ̀rí tó make sense, a ṣe lè win case náà.
Gbogbo ẹ̀rí tí mo ní náà nìyẹn. Ibo mo tún ti fẹ́ rí mi?
Wàá wá mi ni. Ó ṣàmọ̀ bó ṣe ronú tó fi lọ sọ́dọ̀ woman yẹn. Ó dá mi lójú pé tó bá tún ronú jinlẹ̀ dáadáa, wàá rí mi. Bóyá nípa ìfọ̀rọ̀wánilẹ́nuwò àbí ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́.
Àbí kí mi fúnra mi gangan ṣọ̀tẹlẹ̀múyẹ́?
Ìwọ.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ó ṣèdè. Thank you, I'll see you later. Mo ń bọ̀.
Bọ̀ jẹun náà náà.
Mo máa jẹ́ tí bá dé.
Yóò lọ ẹsẹ̀ adébẹ̀, yóò lọ la oníṣàyè lọ, yóò rí lọ. Ó ti mọ gbélé bá gé etí báyìí. Jésù tí ó lẹ́ òsì mọ́. Yóò tún lọ ẹsẹ̀ adébẹ̀, yóò lọ la oníṣàyè lọ. Adìẹ. Yes. Ah. Eliat. Bóò ní nǹkan?
Ọmọ òkú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Sọ wà.
Mo wà, ẹ̀yin kọ́?
Adúgbò adúgbò ara náà wà. Ọmọ asísí màdàmú lé wọn ti jáde.
Ẹ àǹtí kọ́ ṣáà wà ní.
Àwọn wà ní bọ́sùkọ̀tà tí wọ́n sùn. Wọ́n sùn bọ́sùkọ̀tà síbẹ̀.
Mo gbàgbé ID card mi ní last time tí mo wá sí ibà yìí, so ni mo wá mú.
ID card.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ọ́ padà mú mi, ọ́ padà mú mi. Màdàmú ò sí ní báyìí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó wà very important, mo need ẹ̀ ní, ẹ jọ̀ọ́.
Ah, kò lè ṣeé ṣe, kò ah ṣẹlẹ̀, kò lè ṣeé ṣe. Ó lè wọlé. Nígbà tí màdàmú ti sí ní ò lè wọlé. Àtìgbà tí tọ̀gá ti ṣẹlẹ̀ ní gbogbo nǹkan ti wà very careful nílé. Ah, kò lè ṣeé ṣe. Ah ah, bàbá mi ló kọjá, kò lè ṣe é. Kí ló sọ yìí? Ah, ọlọ́mọ, ah, kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o. Ẹ ẹ ẹ tó bá wọlé ní sísọ pẹ́pẹ́pẹ́pẹ́ tó di mọ́ pẹ́, kí ni kí n máa sọ? Ah, ìyẹn ò lè ṣeé ṣe o. Dákun, kí wá ní kí n máa sọ nígbà tí wọ́n bá dé ní tí wọ́n ní pé ẹ bó ni ilé ṣe jẹ́ ìyẹn ṣe ń wọlé. Wọ́n ṣe jẹ́ mọ́ nílá. Ah, ayé ti fẹ́lẹ́ kọjá gbogbo tí
Ẹ jọ̀ọ́ now.
èèyàn bá wọn wá. Ṣẹlíà, Ṣẹlíà, olúwọ ìwọ̀n mo lè fẹ́ ṣe ọ̀dà. Ṣẹlíà, ọmọ àgbàlagbà tọ́jú, Ọlọ́run ó tọ́jú wọn náà. Kò sí wàhálà, kò sí wàhálà. Ọ̀ wá nípẹ́ o, kó sáré mú ìgbó kọ́kọ́rọ́ kìkì jánítọ̀ ni ilé ló sí ẹnu ọ̀nà. Kó sáré mú mo tó mú kápákápákápá kọ́ wa mọ̀ pẹ́ o, dákun o, má pẹ́ o. Àti ṣe inú òfò ọmọ yìí a máa lé lẹ́ẹ̀kọ́ ọmọ bí wọ́n ṣe ń tọ́jú èèyàn. Tẹ́ni tí wọ́n fún lówó tí ò ní fèdè fọ̀, ó tẹ́ni tí ò gbọ́n kankan wọ́n bá di owó lápẹ́ lẹ́yìn owó ló wọ́n fowó lẹ̀ obìnrin fún ẹ̀ ní ọ̀pọ̀ ṣòkòtò bómi wọ ṣòkòtò bẹ́ẹ̀ bá nà sí báyìí yọ lọ. Má gbà o, Zelia, Zelia, ó ti yọ bọ́ta.
Ìyáàfin Ẹlẹ́mìdé.
Kí ló dé tí o kọ́kọ́ sáré jáde nulẹ̀ tó wá sáré padà lọ tilẹ̀kùn mọ́ra ẹ̀?
Kó tó fi ọ̀bẹ gún ọkọ ẹ̀ pa.
Objection, my lord. At this point, our client stands accused and has not yet been proven guilty by this honorable court. Therefore, in section 36, subsection 5 of Fundamental Human Rights 1999 Constitution, it states that there is fair hearing. So therefore, we the defense counsel insist that Barrister Seliat, the prosecuting counsel, rephrase the question, my lord.
Objection sustained.
Thank you, my lord.
Please rephrase your question, Barrister Odugbesan.
Yes, my lord. Arábìnrin Lydia Ẹlẹ́mìdé.
Kí ló dé tí o kọ́kọ́ sáré jáde nulẹ̀ tó wá sáré padà lọ tilẹ̀kùn mọ́ra ẹ̀ nígbà tó lè kúkú jáde kúrò ní compound?
Jìnnìjìnnì ló bò mí.
Jìnnìjìnnì ló bò ẹ́.
O mọ bó ṣe lè sáré wọlé padà lọ tilẹ̀kùn mọ́ra ẹ̀, o dẹ̀ tún mọ̀nà kitchen lọ mú ọ̀bẹ.
Ó lé mi wọ kitchen ni.
So nínú gbogbo bí yàrá ṣe pọ̀ nínú ilé, kitchen nìkan ló rántí sáré wọ̀.
Pẹ̀lú bí kitchen ṣe jìnnà sẹ́nu lọ̀kùn tó, o rántí lọ sí kitchen lọ mú ọ̀bẹ fi gún ọkọ ẹ̀ pa ní ọjọ́ náà in self-defense. Okay, tell me.
Ìyáàfin Ẹlẹ́mìdé, níbo gangan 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 ló tọ́jú ọ̀bẹ yẹn sí? Ṣé wájú store ni àbí orí dining table àbí orí freezer, so that ọwọ́ ẹ̀ máa tètè débẹ̀ láti tètè pa ọkọ ẹ̀?
Objection, my lord. My lord, Barrister Celiat Odugbesan is rushing my client and she might be pushed to say what she does not intend to say. My lord, I would like a recess so I can speak with her.
Which of the house? Is it your client or you are referring to Barrister Odugbesan?
My client, my lord.
Well, objection overruled. Barrister Arogunjo, ó convenient fún láti sọ fún ẹlẹ́jọ́ ẹnbi tó wà náà pé tí wọ́n bá bí ní ìbéèrè tó bá jẹ́ pé ó fẹ́ le fún kó fara balẹ̀ láti dáhùn. Kò sígbà tó bá béèrè fún recess.
Olúwa mi, lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ fi dá ilé ẹjọ́ yìí lójú pé àwọn àwòrán tí prosecuting counsel yẹn Barrister Celia Odùgbẹ̀san tí ó fi hàn ilé ẹjọ́ yìí kò ń ṣe àfihàn ibi tí olùjẹ́jọ́ mi ìyẹn ìyáàfin Ẹlẹ́mídé Tó ti fi ọ̀bẹ pamọ́ sí ẹ̀yìn ilẹ̀kùn ní ọjọ́ tí aáwọ̀ bẹ́lẹ̀ láàrin tọkọtaya wọn. Olúwa mi, kí Ọlọ́run forí jì òkú ọ̀run. Permit me, my lord, to quickly refer to section 286 of the Criminal Code Act, which states that when a person is unlawfully assaulted, mark that word, unlawfully assaulted, and has not provoked the assault, it is lawful for him to use such force to the assailant as is reasonably necessary to make effectual defense against the assault. I move further on, my lord, provided that the force used is not intended and is not such as is likely to cause death or grievous harm. I move on further now. But it is further stated that if the nature of the assault is such as to cause reasonable apprehension of death or grievous harm, and the person using force by the way of defense believes or on reasonable grounds that he cannot otherwise preserve the person defended from death or grievous harm, it is lawful for him, my lord, to use any such force to the assailant as is necessary for defense, even though such force may cause death or grievous harm. Rest my case, my lord. End of quote. Thank you, my lord.
My lord, I still insist on the general rule of self-defense, which insists that the force you use to protect yourself must be equal to the degree of imminent threat. Therefore, an individual stabbing a person who slaps her is not self-defense, or shooting a person who wants to punch her, except she can prove that the punch could have killed her. And in this case, I don't think the defense counsel can prove that the beating could have killed Mrs. Elemide. Thank you, my lord.
No, no, no. Say that. No. Capital no. I cannot take this anymore. Kí ló sì ń ṣe bí báyìí? This isn't what we agreed on now. For the past 3 hours ni mo ti wà nínú bedroom tó sọ fún mi pé ó ń bọ̀. Kí ni essence kó wá ṣe weekend mi náà?
Kí ló tún dé báyìí?
Kí ni òde? Kí ni òde? Ah, òfin mi lẹ̀ sínú yàrá. O o o o o. Jọ ikọ́ mi wà níbẹ̀ ni pẹ̀lú case burúkú tó ṣe. Òkú tó ti kú ti kú, jẹ́ kó lọ sinmi láyé olùgbàlà. This is too much.
But kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Ṣé bí olóhùn máa support career yìí?
Mo sọ pé mo máa support career nígbà tí mi ò mọ̀ pé ó máa gba everything lọ́wọ́ ẹ̀ tí ò ní jẹ́ kó ráyè kankan ni. This is too much now. Okay, fine. O ì tí lóyún ní case gba gbogbo ẹ̀mí ẹ̀ kan báyìí. Jọ tó lọ́nà tó bá lóyún tó bá bẹ̀rẹ̀ sí bímọ, kí ló máa ṣẹlẹ̀? Ogun máa dé.
Ogun báwo náà, Dami?
Ṣo fẹ́ gbọ́? Níbi tá a bá dé yìí, you have to choose one between your career and the relationship.
Of course I chose you.
No, kò lè work. Ẹyọ kan ló máa mú, o ò lè mú méjèèjì. Ah! Jọ tó lọ́nà, kí ló ṣẹlẹ̀? You're so obsessed with this case more than you ought to. Kí ló ṣẹlẹ̀? Okay.
Ìwọ náà wò gbogbo ojú ẹ, bó ṣe ń ṣe. You don't need all of this now. You don't.
Yeah, but kí ló dé tẹ́ pé tóbìnrin bá ti ń ṣe dáadáa nídìí iṣẹ́ báyìí, ọkùnrin máa gbéṣẹ́ wọn dé? Why can't they support a career woman?
No, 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 no. I think you are getting it wrong. It's very far from that. Kò ṣe nǹkan tó ń try láti sọ nìyẹn now. Now, look at this, for example. Case tó ṣe ń ṣe recently tàwọn ẹlẹ́mìí. It's taking a whole lot of your time. Èmi tí mo jóbìnrin gan, you don't have time for me, not to talk of ọkùnrin. I understand how he's feeling now.
But it's just for a while. Ṣé kí n má focus lórí nǹkan tí mò ń ṣe ni?
Nobody's asking you not to focus, but you need to learn how to balance it. Ó ti ń fi síbì kan.
Ẹ ṣùgbọ́n dẹ̀ ti sọ pé kí n máa lọ, pé kí n mú kan. Ẹ èmi náà ò fẹ́ rí now. Kó ní kálukú dúró sáyé rẹ̀.
Ewé, look at your mouth. Ṣègbè dẹ̀ ti sọ pé kó máa lọ. Ṣé ìwọ ṣe ọ̀pọ̀ wọlé lọ? Ṣé o lè lọ? Ṣé o lè lọ?
Please don't say anything to him.
I thought you said you are done. Stop, sorry, stop it. Look at that face.
Fún yàn lápọ̀ìntmẹ́ǹt, ó yẹ kí wọ́n fúnra rẹ̀ wà punctual. Ah ah, ṣebí jẹ́jẹ́ ni mo jókòó tó ní fẹ́ gbé mi lọ jẹ dinner. Ṣáà máa bọ̀.
I am actually punctual. Hello.
Hello.
Kò jọ mẹ́ta.
What are you doing here?
Èmi ni mo ní kí Cecilia pé.
Kó pè mí fún kíni gangan náà? Ṣé lórí gbogbo nǹkan tó sọ sí mi, ṣé bó sọ pé ò fẹ́ mi mọ́? Please, I need to go.
See, ṣe sùúrù. I'm sorry. I'm deeply sorry. I shouldn't have said all those words to you, but I'm sorry. Find a space in your heart to forgive me. And I promise to give you my support, all of my support henceforth. Trust me, I am sorry about everything. I'm sorry.
Sorry too.
Come here.
Hello. Ẹ mo ń pè yín lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ní court ni o. Mo mọ ẹni tó pa Babájídé, gateman ẹ̀ àti sista Babájídé gangan, àwọn ọlọ́pàá, gbogbo ẹ̀ pátá ló ṣojú mi. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ mọ bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, jẹ́ kí n júwe ibi tí mo wà fún ẹ kó wá bá mi. Bí kú ṣe kú, tọ́bẹ̀ ṣe bẹ́, màá sọ fún ẹ.
Aláìmọ̀kan lè ti di àná. Ìjọ ẹ lọ sọ fáwọn tó ń bí pé kẹ́ wá gbé mi ṣùgbọ́n pé ẹ bá mi.
Okay, màá send address nsìn. Yeah.
Nítorí ìdí èyí, olúwa mi, àti àìlèpèsè ẹ̀rí tó múnádóko Barrister Seilat Odùgbẹ̀san fún ilé ẹjọ́ yìí, olúwa mi, inú mi á dùn Pẹ̀lú àwọn olùjẹ́jọ́ mi tí ẹ bá lè dá ẹjọ́ inú, torí kí a má lè máa dààmú olùjẹ́jọ́ mi, obìnrin olóbìnrin tí ó ń sunkún ọkọ ẹ̀. Pàápàá jùlọ káyé dára wa láàmú àwa agbẹjọ́rò tí a mọ ètò ẹjọ́, tí a dẹ̀ tún mọ̀ pé ọ̀nà pọ̀ tí èèyàn lè gbà jẹ̀bi, láti mú ọpọlọ láti wá evidences tó lè fi yọ client ẹ̀. Irú eléyìí tí Barrister Seilat Odùgbẹ̀san, èyí tí ó gba ọ̀nà àìtọ́ láti to irọ́, kò jẹ́ bó ṣe jẹ́, olúwa mi.
Babe, what happened? No. Explain. What? Kí ló ṣe lórí?
Orí mi.
Yes.
Oh, yeah, the wound?
Yes.
Okay. I have to cover it because adájọ́ bá rí ọmọ ní mi ò wá fit láti attend court. Help me adjust it.
Hold on. Okay.
Is it covered?
Yes.
Okay. Okay.
What exactly is going on? Oh, they explain for me. Kí ló really ṣẹlẹ̀?
Má sọ fún later. Má sọ fún later. I need a shoe.
Shoe?
Shoe, pair of shoe.
Can you wear mine?
I will wear.
But kò lè size ẹ now.
Má wọ̀ bẹ́ẹ̀, má wọ̀ bẹ́ẹ̀.
Kò lè size.
Má wọ̀ bẹ́ẹ̀.
Ṣé orí nǹkan tó wọ̀ ni? Babe.
Hmm? I'll see you later.
Ah, easy.
It's okay. I want to go in for 30 minutes recess. Tí mo bá padà dé tí a bá rí Barrister Odùgbẹ̀san, I will state my verdict on this case.
As your lordship pleases.
Olúwa mi.
Oh, Barrister Odùgbẹ̀san.
Ẹ jọ̀ọ́, ìjàmbá kékeré kan ló ṣẹlẹ̀ sí mi. Mi ò ní déédéé fojú di ilé ẹjọ́ yìí. Ẹ foríjì mi, Olúwa mi. Thank you, my lord. My lord, I am Barrister Sailat Odugbesan, prosecuting counsel.
Well, with your involvement in the accident, ṣé wàá lè máa bá case lọ àbí ká adjourn till another time?
Bẹ́ẹ̀ ni, Olúwa mi, mo lè bá ẹjọ́ yìí lọ.
You think you fit?
Bẹ́ẹ̀ ni, Olúwa mi.
Okay.
Inú mi dùn gan lémi pẹ̀lú ìjàmbá tó ṣẹlẹ̀ sí mi. Ó fún mi láǹfààní láti rí ẹ̀rí tó dájú wípé Mrs. Lydia Ẹlẹ́mìdé ló mọ̀ọ́mọ̀ ṣekú pa ọkọ wọn. Mrs. Lydia, ní ọjọ́ 4 oṣù 5 ọdún tá wà yìí, kí lẹ lọ ṣe ní ìjọ Àgùdà tó wà ní nọ́mbà 4 Yẹkínní Lawal?
Mo lọ ṣètọrẹ àánú.
Ẹ lọ ṣètọrẹ àánú. Olúwa mi, nǹkan tèmi náà kọ́kọ́ rò nìyẹn. Ṣùgbọ́n ní ọjọ́ yẹn, mo farabalẹ̀ tẹ̀lé Mrs. Lydia. Mo dẹ̀ fi ọgbọ́n àrékèrèkè gba gbogbo confession tí wọ́n make sí confession box.
Objection, my lord. Olúwa mi, àwọn ò fara mọ́ ibi tí arábìnrin Seilat Odùgbẹ̀san gbé ẹjọ́ ìgbà.
Wọ́n sọ ní wọ́n ní ọgbọ́n àrékérekè. Ẹ jọ̀ọ́ olúwa mi, ìgbà wo ló di à ń lọ bá olúwa ẹni pàdé nílé ìjọsìn tí a wá mú wá sílé ẹjọ́ tí wàá fẹ́ máa di àwọn ẹ̀gbọ́n ẹ̀tàn? Olúwa mi, ẹ má jẹ́ àgbà irú ọ̀wọ̀n kan báyìí wọlé nílé ẹjọ́ yìí, torí Barrister Seilat Odùgbẹ̀san ó ti fi hàn gedegbe pé àṣírí ọmọdé níbà.
My learned friend, objection overruled. I am interested. Yes.
Mo fi ọgbọ́n àrékérekè gba ohùn wọn sílẹ̀ sínú tape recorder yìí. Mrs. Elémídé, ṣé ẹ máa sọ fún ilé ẹjọ́ yìí fúnra ara yín bí ẹ ṣe ṣekú pa ọkọ yín àti ìdí tí ẹ ṣe pa ọkọ yín, bí ẹ ṣe sọ gangan ní confession box, yàtọ̀ sí ìtàn àgbélẹ̀rọ tẹ́ sọ fún àwọn agbófinró? Kí ìjìyà yín lè dínkù ni mo ṣe ń sọ gbogbo eléyìí.
Okay, kò sí wàhálà náà. Kò sí wàhálà sẹ́. Màá wá. No, mi ṣeré o. Òótọ́ mi ṣeré, mo máa wá. Ẹ fọkàn balẹ̀.
Igi tó dára kí pẹ́ nígbó, kí pẹ́ nígbó.
Pẹ̀lẹ́. Okay then, bye.
Kí ló dé tó ṣù?
Yeah.
Òṣùpá tó mọ́lẹ̀ kí pẹ́ ní sánmọ̀, kí pẹ́ ní sánmọ̀.
Ọmọ náà.
Yes, ọmọ inú ẹni. Tó bá ń ṣe ọmọ inú ẹni, why is she calling you by this time of the night? Let me know now.
Ṣé bí ọ̀rọ̀
Ọ̀rọ̀ òṣèwọ̀ rárá rẹ̀ wọlé sọ náà. Níjà yìí, that girl must be mad. Yes, ọmọ tó lẹ́kọ̀ọ́ òṣì tó gbẹ lórí tó yẹ kó níyàwó lé.
Lydia, Abba.
Àbá kí ló bá gangan náà? Kí ló ṣe gangan náà, Jídé? I need you to tell me. Tó bá kọ̀ wọ́ ẹ̀ méjèèjì náà, mi ò sọ láti jọ. Do you think I'm a fool? Ṣé iná kí mo máa pé ọkùnrin ní bíbá yìí ni?
Ok, má bínú.
Jíjọ mi ò bínú o, mi ò bínú rárá. Wo, mi ò disturb yín, bẹ́ẹ̀ ni mi ò complain nípa ìméjèèjì pẹ̀lú òṣì ìranì tẹ́ ẹ̀ ń ṣe. But má fi mi mọ̀ mọ́ jẹ o, ẹ má ṣe òṣì déwájú mi, ẹ má try rárá. You nonsense, òṣì wo nìyẹn?
Irú ṣé wo là ń ṣe náà?
Ẹ ò ṣòṣì, ẹ ṣe ránu rárá. You think I'm a fool? You think I'm a kid, abi? I don't know what is going on. This is not the first time. This is not the second time. Tell my brother lóru. I'm a woman. This is my home. I need some peace in my house. What nonsense is that? Hey, yeah, please, don't touch me. Don't touch me. Oh, the man embarrass me, but you idiot ọmọ òṣì rárá. Come on, fọkàn mi bí báyìí. Don't touch me. Don't touch me. Ọmọ mi o, má fọkàn mi o.
Another day, another day.
Don't leave you.
Oh, you never get enough of me, you know?
I know, I know.
You make my world go round. I love you, baby.
I love you too.
Mm.
What's your
Oh, that's my husband. I'll talk to you later.
Okay then. No problem. Bye later.
Ó ń sá lọ. Níbo ló máa sá lọ? Èmi ni máa pa ẹ́ lẹ́ni. Hey! Hey! Excuse me.
Yeah, how can I help you? How can I help you?
My wife.
You got a problem?
I don't have any business with you.
Ó lè fi pé ọkọ̀ lè Lydia.
Ẹ gbà mí o! Aládùúgbò, ẹ gbà mí o! Somebody help me! Somebody help me! Aládùúgbò, ẹ gbà mí o! Aládùúgbò, ẹ gbà mí o!
Lydia,
Help me!
kí ló ṣe ọmọbìnrin? Èmi ò lè fọ́ mi mọ̀ ẹ́ láíláí. Ṣé mo nà ẹ́ rí? Wọ́n sọ ní fún mi, okay? Now, Lydia, listen. Ọ̀sán bó ṣe jẹ́ mi ò fẹ́ pariwo. Lydia. Now, Lydia.
Ola,
Hmm?
I need to tell you something.
Really? What's it? Maybe you're crying.
I killed my husband.
What? But how? Okay. Wait, wait, wait. You killed your husband. Kí ló dé, kí ló ṣe, kí ló?
Mo rò pé òun ni Babájídé ni. Mo rò pé torí pé mi ò bímọ fún pé wá ló bímọ síta. Lóòótọ́ aláyàláyà ó sọ orúkọ ọmọ yẹn ní Jídé. Mo rò wípé òun àti Barrister Celia pé wọ́n fẹ́ra wọn ni. And while I was going through all that, you came into the picture. And I fell in love with you.
How could you do such a thing though? You know, ìwọ tó lè pa ọkọ tó fẹ́ ní ṣùlọ́kà. Kí ló máa ń ṣe fẹ́mi tó mú lọ́rẹ̀ lọ́sàn-án?
Enough, Ola. Enough. See, kò tó fún ẹlẹ́ṣẹ̀ tiẹ̀ láti pe ẹlẹ́ṣẹ̀ mi lẹ́lẹ́ṣẹ̀. Kí ló ń ṣe é? Kí ló ń sọ? Anybody could have fallen a victim. Òkè tí kan tí mo sọ fún ẹ ni. A ní mo rò wípé òun ló fẹ́ woman yẹn, pé woman yẹn bímọ fún. And mo mọ̀ wípé ó máa lọ sílé woman yẹn. I jumped into conclusion. See, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó jọra wọn now. See, all I need you to help me, please.
Oh, please help me. See, pẹ̀lú bí ọmọ pẹlẹbẹ yẹn ṣe ń balance, ó ṣeé ṣe kí túlétúlé ẹ lọ tọwọ́ bòkú lójú. And when that happens, I don't know what's gonna happen to me. Please, Bola, please, I need you to help me, please. Please. Oh, God.
Tí o bá ní pé wọ́n ṣe nǹkan, ẹni tó máa jẹ́ béèrè fún.
Defense counsel, anything to say?
My Lord, ó ṣe ní láàánú pé àti rí ẹ̀rí tó dájú pé olùjẹ́jọ́ mi, ìyáàfin Lydia Ẹlẹ́mídé, jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn wọ́n nílé ẹjọ́ yìí. Jù bẹ́ẹ̀ lọ, Olúwa mi, ní ọ̀dọ̀ tàwa, àwa arọ̀ yín ni pé kí ẹ fi ojú àánú kí ẹ fi dá ẹjọ́ yìí, nítorí ìyáàfin Ẹlẹ́mídé ó ti jẹ ìyà tó pọ̀ lórí ọ̀rọ̀ ẹjọ́ tí à ń fà láti bí ìgbà kan sẹ́yìn. Wọ́n pàdánù ọkọ, àmọ́ oríṣiríṣi ohun tó ti ṣẹlẹ̀ sí wọn nínú ẹbí tí wọ́n bára wọn kò jẹ́ bó ṣe jẹ́. A ti fi etí wa gbọ́ ẹ̀rí. Olúwa mi, ẹ̀bẹ̀ ni à ń bẹ̀ yín pé kí ẹ fi ojú àánú kí ẹ fi dá ẹjọ́ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ ṣeun, Olúwa mi.
Nothing more, my Lord.
Madam Lydia Ẹlẹ́mídé, ǹjẹ́ ẹ lè rántí ìgbà tá a ti wà lẹ́nu case?
Mo mọ̀. Olúwa mi, Olúwa mi, Olúwa mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Mi ò mọ̀ mọ́, iṣẹ́ èṣù ni Olúwa mi. Olúwa mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, mi ò ṣe mọ́ láyé mi.
Madam Lydia Ẹlẹ́mídé, ó fi ọ̀mẹ̀sọ̀, ó fi ré idà lórí kọ́, idà náà sì jálé ọ lórí gẹ́gẹ́ bí obìnrin. Ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ láàárọ̀, kí ló dé tó lè jẹ́ kó lè di alẹ́, tó fi fi àìní sùúrù, ó fi gbẹ̀mí ẹni tí ó sọ pé ó nífẹ̀ẹ́ ní tòótọ́, nítorí sọ̀kansọ méjì tí àwọn agbẹjọ́rò rẹ? Ìdájọ́ mi rèé. Madam Lydia Ẹlẹ́mídé, you are hereby sentenced to life imprisonment with hard labour. I rise.
Bí a bá lọ fọ́gùn ọdún, fọ́gbọ̀n oṣù òtítọ́, alẹ́ bá lọ́jọ́ kan. Àtàfà sókè yìí dòborí, ntọ́ bá gbìn ni wọ́n yóò ká. Lọ́jọ́ kan. Àṣepamọ́ ló wà o, kò sáṣepé.
I'm cool. Oh, no, you are extremely lucky.
Àṣepamọ́ ló wà, kò sáṣepé, kò sáṣepé.
I'm sure she'll be so excited and very ecstatic.
Sir, báwo ló ṣe rí lára yín nígbà tí Barrister Stella tí ẹ̀ ń pè ní Màjèṣí yẹn, àmì èdè rúkì wọn ní èdè onígẹ̀ẹ́sì tó pa yín láyò, sir?
Well, Barrister Stella jẹ́ ọ̀dọ́ agbẹjọ́rò tí ọjọ́ ọ̀la ẹ̀ ó dáa nínú iṣẹ́ ìgbẹ́jọ́rò yìí àná.
Agbẹjọ́rò àgbà, ìbéèrè ẹnìkejì mi kọ́ nìyẹn. Ó wí pé báwo ni ó ṣe rí lára yín?
Gẹ́gẹ́ bó ṣe máa ń rí lára agbẹjọ́rò tí ò bá ṣe àṣeyege nínú ẹjọ́ tó gbé fún ni.
Tàbí tí màjèsín aláìmọ̀kan bá fi gbogbo ìmọ̀ àti òye tí wọ́n gbójúlé wọ́lẹ̀ tuurutu.
Why do you journalists ask so much questions?
Well, that's talking trade. Ah, Barrister Stella. Ah, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda mi fẹ́ bá arábìnrin ní gbólóhùn.
I'll work with
Thank you.
Barrister Seilat, congratulations once again.
Thank you, sir.
Congratulations.
Thank you, Mom. Thank you.
Well, lálàkọ́kọ́ náà, ǹjẹ́ o lè dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ṣá?
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sí mi, òun ló mú mi pinnu láti ṣàṣeyọrí lórí ẹjọ́ yìí. Come hell or high water, you will always be a mentor to me.
Oh, yeah.
Ẹ ṣé gan.
I'm highly honored. I'm delighted to hear that. Yes, ẹlẹ́nkejì ni mo hope pé ìwọ kì í bínú tí o bá kíyàn ní kí ẹ̀gàn tẹ́ni ẹ tó gbọ́ tí kò ṣe o.
Mi ò gàn yín, sir.
Anyway, it's all right. Báwo wá níṣẹ́?
Mo ṣì wà ní job market, sir.
You don't mean it. Ah, well, tó bá rí bẹ́ẹ̀ and tó bá ní mind, o lè reapply sí chamber wa. I'm very sure pé I create spot fún ẹ. I like your spirit.
Really? Thank you, sir.
As a matter of fact, we got a spot for you already.
Oh my God.
Òun ló ti gbọ́ lọ́wọ́n tó ní chamber yẹn.
Thank you. Thank you so much. Thank you, sir.
You're most welcome. So, and there's one clause.
Thank you.
O lè resume back to that one. Even now, right now.
I'm very grateful, sir. Thank you.
You're most welcome.
Thank you so much.
You're most welcome.
Yes, sir.
So you enjoy the rest of the day. Okay.
And you too.
All right. Take care there.
All right, sir. Yes, sir.
Yeah.
I'm so happy.
I'm so happy too.
Congratulations.
Thank you.
So báwo ló ṣe ṣe tó fi dọ́gbọ́n àrékérekè dé ibi confection box tó fi rí nǹkan yẹn record? Kí ni?
Mi ò rí nǹkan kan record. Lẹ́nu ọ̀nà ni mo ti so gbogbo ẹ̀ pọ̀. Kí ni obìnrin tí ó pa ọkọ ẹ̀ ṣe máa kọrí sí church láti lọ máa sunkún ní kété tí òun àti ọkùnrin tí ó dàbí pé nítorí ẹ̀ ló ṣe pa ọkọ ẹ̀ jà nígbà tí ó bá obìnrin míì lọ́dọ̀ ẹ̀? Mo kọ́kọ́ tún conviction mi rò wípé bóyá kò mọ̀ọ́mọ̀ pa ọkọ ẹ̀. Àmọ́ ṣé obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ lé ẹ̀ dénúdénú lè sáré bẹ́ mọ́ ọkùnrin míì láì tí ì pé ọjọ́ 14 tí wọ́n tún fẹ́ lè máa kí ẹnu bọra wọn lẹ́nu láàárín ìgboro? Ìgbà méjì ni èmi máa ń rántí Ọlọ́run, nígbà tí mo bá ń wá nǹkan àti ìgbà tí mo bá ń bẹ̀rù ọ̀run àpáàdì. Cecilia máa ń lọ sí church láti lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nígbà tó bá ti dá ẹ̀ṣẹ̀ ńlá kan sí Ọlọ́run lọ́rùn. So mo wá so gbogbo ẹ̀ pọ̀. Ṣé nítorí infidelity ni? But then, ọkọ ti kú. So kí ni reason tí ó fi máa feel that much guilt? Kò dẹ̀ kí ń ṣe wípé ó máa máa retí nǹkan kan ló fi ń ṣèwà. So mo wá decide láti lọ pẹ̀lú instinct mi tí ó suggest wípé guilt bí ó pa ọkọ ẹ̀ fún ọkùnrin tí kò worth it at the end of the day. Although mi ò sure o, mo kàn decide láti play card yẹn all the same. Inú mi dẹ̀ dùn wípé ó jẹ́.
Kí ló wá wà nínú?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
No, hold on. Má yí mi lórí. Ok, kò sí nǹkan kan nú ẹ̀. Ká wá ní judge wá sọ fún ẹ pé kò play nǹkan tó wà nínú record yẹn. What would you have done?
Well, 50-50 ni. I just decided to take the risk of saying it and hoping that wọn ò ní béèrè. Tó bá dẹ̀ béèrè, màá decide láti sọ story bí wọ́n ṣe kidnap mi fún wọn. Màá dẹ̀ sọ pé wọ́n ti swap recorder yẹn.
I want to listen to what is in this thing. Play nǹkan tó wà níbẹ̀ lẹ́yìn sàn.
Okay.
Ó gbẹnu tán, ìròyìn àgbọ́ṣe à. Kọ́ ń bọ́ kí ìròyìn àgbọ́ṣe. Ìròyìn àgbọ́ ta kìdí rèé. Kókókó náà la tún kí yín ẹ mọ̀ káàsán bí gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti gbọ́ ìkànnì yìí o.
Oh my
Inú ọkọ̀ èrò lẹ́wà, inú ọkọ̀ ọtí ní ilé epo lẹ́wà ní ibi yìí yóò tẹ́ tí ń láǹfààní láti gbọ́ ìkànnì tó kilẹ̀ falafala. Àní kẹ́ ẹ lówó, kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ ṣòwò, kẹ́ ẹ jèrè, ẹ tún wá fi èrè ẹ fi ṣòwò láṣẹ Èdùà. Àmín. Àpamọ́wọ́ ajé.
Ta ló mọ̀ bóyá gbogbo ibi tí mò ń ṣe, bóyá tó bá ti di lọ́ọ̀yà mi, bóyá èmi ló máa fẹ́yàn jẹ́ tó máa gbìjà mi. Má sọ bẹ́ẹ̀ mọ́. Oh, thank you. That's my baby girl.